أن لا إله إلا أنت وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
آمنت بالعالمين.
ولا تكلني إلى نفسي طرفة عين. اللهم صل على محمد وعلى آل محمد وصليت على إبراهيم وعلى آل إبراهيم.
Mutado. Wetin?
Ẹwà yín yóò gẹ́ o.
Kò ní ìdí gbogbo eléyìí sílẹ̀.
Àwọn ọpẹ́ tá a fún ni pé àwọn àbá wa.
Àmín, àmín.
Wàdákà òṣàṣẹ́ àti àkọ́kọ́ rẹ̀. Ẹ̀rọ ọlọ́jẹ́jẹ́.
Ẹ máa juwọ́ sáwọn èèyàn.
Àwọn ẹ̀mọ́ bẹ̀rẹ̀. Àwọn náà kúlé lọ́wọ́ ọ̀pá nílẹ̀. Bàbá wa bí ìṣẹ́jú bàbá bá yìí sáà fi sọ yìí pé.
Kúmbẹ̀, kúmbẹ̀, kúmbẹ̀. Inú mọ́sùkù, inú mọ́sùkù.
Kátó bá wù mí ní bàbá kú ní tòótọ́. Inú òfin ní òní náà wàlẹ́ àwọn ọmọ mi dáadáa. Àbàbà wa ní ìlú àjọ ní ìlú àti wọn o. Bàbá ìlú ìdílé dàgbé ìdílé. Àbá aláwọ̀sálá ní ìmáàmù.
فأهلا وسهلا للإمام حسيننا فذاك محامي أنت في الأفق دائما.
Fàhálà wàsálà.
فأهلا وسهلا للإمام حسيننا فذاك محامي أنت في الأفق دائما. فذاك محامي أنت في الأفق دائما.
Àbá àlọ́yà tí wọ́n tóbi dáadáa.
فأهلا وسهلا للإمام حسيننا
Bàbá àgbà ìmọ̀.
فذاك محامي أنت في الأفق دائما.
Àti bàbá wa tẹ́ lọ́wọ́ fún òfin ẹ̀mí náà dúró.
فذاك محامي.
Bàbá wa tá kí ni Muhammed. Lọ́yà ni wọ́n ń pèrú ẹ̀. Lọ́yà ni wọ́n ń pèrú ẹ̀ níbẹ̀. Lọ́yà ni wọ́n ń pèrú ẹ̀.
فأهلا وسهلا للإمام فذاك محامي أنت
Ẹ dákun, ẹ jẹ́ ká jókòó. Ẹ dákun, ẹ jẹ́ ká lọ jókòó.
دائما.
Ẹ dákun, ẹ bá gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
فذاك محامي أنت في الأفق
Ẹ dákun, ẹ bá gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Akí bàbá wa Teslim Adéníran wípé ẹ kú oríire, wọ́n bàbá ìmáàmù ní ká jókòó.
أهلا وسهلا.
Gbogbo àwọn kámẹ́rámẹ́, ẹ dákun, ẹ jẹ́ ká sún sáyè wá dákun.
للإمام حسيننا.
Akí bàbá wa àgbà ìmáàmù tí orúkọ wọn jẹ́ Hussein.
فذاك محامي.
Bilalu Wàdúràkà Muhammed.
فذاك محامي.
Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká lọ. Ẹ dákun lórí ìfọwọ́, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ kó dàgbò yìí firi.
فذاك
Ẹ jẹ́ kó dàgbò yìí firi.
أنت في
Ẹ dákun, ẹ jẹ́ kó dàgbò yìí firi. Ẹ dákun lórí ìfọwọ́, ẹ dákun. Wọ́n gbọ́dọ̀ rẹ̀ wá.
أهلا وسهلا للإمام بلالنا.
Ẹ dákun. Ẹ dákun, ẹ jẹ́ ká bàbá ẹ ní bàbá ìmáàmù. Àbá ọmọ ọmọ gbogbo ọjọ́ bẹ́ẹ̀ jẹ́ ká farabalẹ̀.
وذاك
Ààrẹ kámẹ́rì ṣe.
Bàbá Tajudeen Kámẹ́rì ṣe ààrẹ Mùsùlùmí ọ̀pọ̀ Ọ̀yọ́ ńlá. Àwọn Wàhálà.
Wọ́n ti wọlé bọ̀.
فأهلا وسهلا للإمام حسيننا.
Ẹ dákun lórí bàbá wa ní bàbá ìmáàmù ẹ̀sẹ̀ àmì.
فذاك
Wọ́n fún aláyè.
Àgbọ̀ ó bàbá lẹ́nu bàbá ìmáàmù ẹ̀sẹ̀ àmì. Á ṣe àmì lápapọ̀ tí àgbà àti bàbá ìmáàmù bá ṣe ṣe àṣẹ àmì. Bàbá ìmáàmù wa bọ̀rọ̀ kan rán mi àbá mi. Wọ́n láti rí lọ sọ bẹ́ẹ̀ bá mi sọ lọ́dọ̀ àlẹ́ òsàdà.
صلى الله عليه وسلم.
Wọ́n ní báyẹ̀ kúrò ní máa ń lórí mọ̀kútù mi àlẹ́ yìí wà láńdọ̀ọ̀lì ẹ̀dàpẹ̀sẹ̀ àmì.
آمين.
Alẹ́bí ní tí máa ń bá ka ọ̀rọ̀ lórí gẹ́gẹ́ mọ̀kútù mi àlẹ́ yìí wọ́n là dọ́ọ̀lì bàbá wa ká máa ní sè mò ń kí yìí o. Iṣẹ́ yìí mò ń ṣe ní o. Mò ń kí dókítà bùnmọ́ mi. Iṣẹ́ yìí ni mò ń ṣe ní o. Wọ́n ní tí ìmọ̀ wa lè kà lórí gẹ́gẹ́ mọ̀kútù mi àlẹ́ yìí.
ولا الضالين.
Alẹ́ wa sọ pé máa ń wà fàkà kọ́ lù ú.
قول الملائكة.
Àkọọ́lẹ̀ màláíkà. Gbọ́dọ̀ náà mọ́tàkà dáhùn ní sàmì. Ẹ bá ti sọ̀rọ̀ láàrin ọ̀sán náà.
صلى الله عليه وسلم.
Àti kàbá wọn mọ̀ bá bẹ̀rẹ̀ kẹ́ ń kàfá díà. Ẹ bá ti lórí gẹ́gẹ́ mọ̀kútù bí àlẹ́ inú wà lọ́dọ̀ yìí. Kí ni gbogbo owó ṣe o? Àdébí wa ní ọ̀fẹ́ àdébí náà bá bá ṣe déédéé.
آمين.
Gbólóhùn ẹnu rẹ̀ pẹ̀lú ta mọ̀lẹ́kà. Ó ní kúfìrà láhùn máa ń tàkọ́ dámá. Àbá wàhálà.
فأهلا وسهلا للإمام حسيننا.
Gbogbo jẹ́ bàbá ní kàfájíà. Bàbá ní kàfájíà.
بسم الله الرحمن.
Bàbá ẹ dákun, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́. Ẹ dákun, ẹ tẹ́wọ́. Ẹ tẹ́wọ́ gbogbo àwọn yìí wà ní kọ́bílò láti Ìbàdàn wọn ti dé. Àti wá kọ́ mu bàbá wa kámẹ́rì sí bàbá ẹ̀ máa mú kí. Ẹ dákun, bàbá ní kàfájíà kí o ti pèrè yílẹ̀ gbogbo ilé ìjọba. Ọkọ̀ wà kọ́ lè kọ́ lọ́mọdé òkú fẹ́ mi o. Ẹ dákun, èmi má ti kó lè mọ́mù. Ọlọ́mọdé òkú fẹ́ mi o. Àdìfọ́ àti à. Bismillahir Rahmanir Rahim.
Slow connection.
الله أكبر، الله أكبر، الله.
الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمد الله ونستعينه ونستغفره ونتوب إليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الكتاب كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يا أيها الذين آمنوا اجتنبوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم، ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن، ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب، بئس الاسم الفسوق بعد الإيمان، ومن لم يتب فأولئك هم الظالمون. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم، ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا، أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. اللهم صل وسلم على عبدك ورسولك محمد بن عبد الله وعلى آله وصحبه برحمتك يا أرحم الراحمين. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Adúpẹ́ fọ́lọ́run, ọba àgbà, ọba ọ̀gá, ọba olúborí, ọba pátápátá, ọba yányá, ọba gbòrògbòdò, ọba aláṣojù tí ò sẹ́nìkan tí ó tún sọ ní lẹ́yìn rẹ̀, aláṣejù tí ò sẹ́nìkan tí ó tún sí ní lẹ́yìn rẹ̀, alágbòjù sẹ́nìkan kò tún gbọ́ nǹkan kan lẹ́yìn rẹ̀, ọba tí kì í wọ gbogbo nǹkan ẹ̀. Gáfírù ni, perpetual forgiver. Gàfúrù ni, regular and ceaseless forgiver. Gàfárù ni, ọba táforíjì èyí sú. Ọlọ́run o, títóbi rẹ̀ la fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àti pé ṣé nǹkan kan bẹ tó tún tóbi táwa àwọn sọ pé Ọlọ́run tóbi jùlọ? Dhalika li anna Allaha huwal haqq wa anna ma yad'una min dunihi huwal batil. Ọlọ́run nìkan lòdodo, every other thing tó bá yàtọ̀ sọ́lọ́run irọ́ ni. Famadha ba'da al-haqq illa ad-dalal. Ẹ̀sọ̀ nǹkan mìíràn tí tó ń bẹ lẹ́yìn òdodo ju sínú lọ. Ọlọ́run ní rabbu samawati wal ardi wa ma baynahuma fa'buduhu wastabir li ibadatihi.
Hal ta'lam lahu samiyya. Subhanallah. Ọba tó pilẹ̀ sánmà àti ilẹ̀ àti tí ń bẹ láàrin méjèèjì. Ẹ̀sìn ẹ tẹra mọ́ sísìn rẹ̀. Ṣé ẹgbọ́n nìkan ọjọ́ lòun láti jọ ẹni tí ń wáyé? Ọlọ́run níbìkan níbo? Wa huwa alladhi fi samaa, huwa alladhi fi samaa ilahun wa fil ardi ilah. Bí ṣe ń jẹ́ Ọlọ́run ní sámà ní jẹ́ Ọlọ́run ní ilẹ̀. Àdúpẹ́ fọlọ́run náà. Ó ní the God of totality, ọba tó ní gbogbo nǹkan. The God of finality, ọba tó jẹ́ pé gbogbo nǹkan tó ní ó ní láti tán ni. Ta ní jọ́lọ́run lẹ́yìn Ọlọ́run? Ọlọ́run àti ta ni? Wọ́n lẹ́nìkan sọ pé lẹ́yìn Ọlọ́run asán ló kù, ọ̀parọ́ ni, ẹ bá sàn gan hàn wá. Asán tó kù lẹ́yìn Ọlọ́run ó ń dà. Asán tó ọkùn tún lè máa jó ọkọ nípò míì, bóyá ẹranko kan ní ọmọ jẹ́, kò sásán kan lẹ́yìn Ọlọ́run. Tabaraka rabbana wa ta'ala ya dhal jalali wal ikram. Taf'al ma tasha'u bi qudratik wa tahkum ma turidu bi izzatik. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. Wa ashhadu anna Muhammadan wa rasuluhu. Ọlọ́run, gbogbo eléyìí tá a wí yìí, a fi júwe ìwọ Ọlọ́run fúnra wa, kọ́ máa ṣàǹfààní fúnra wa. A lè fi júwe Ọlọ́run fún gbogbo yín. Kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ni o lánàá, Ọlọ́run ni o lónìí. Tó bá tún dọ̀la náà, kò tún ní sẹ́ni kankan tí ó máa bẹ àfọlọ́run. Nínú záàtì rẹ̀, in His Majesty, Ọlọ́run ni. Wàfí asma'ihi, nínú orúkọ Ọlọ́run ni. Irú orúkọ téèyàn wo lè máa jẹ́ láyé, Ọlọ́run wọ́n ni o. Tó bá ti kúrò lárúkọ ní ìsìn, nǹkan ó di nǹkan míì, á change orúkọ ọmọ olórúkọ lọ lẹ́yìn mọ̀ pé kò sẹ́yìn kan tí ń jẹ́ orúkọ tó tayọ Ọlọ́run. So nínú iṣẹ́ rẹ̀ Ọlọ́run náà ni. Ọlọ́run ní hadha khalqullahi faruni madha khalaqa alladhina min dunihi. Èyí tó ń dání. Àwọn tẹ́ ń pè lọ́lọ́run lẹ́yìn mi ò, ẹ jẹ́ wọn fi tí wọ́n dá hàn, tí wọ́n dá hàn wá, káwá kọ̀ǹpìà rẹ̀. No, èwo làbùrọ̀ tánra wa jẹ́? Ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, kọ́lọ́run lé kálàfíà yín. Wọ́n ní tí ọ̀lẹ́nu èsì kí ni? Ṣùgbọ́n lọ́dọ̀ ẹni tí ọmọ Ọlọ́run, tí ọ̀lẹ́nu gbọ́n o. Ó sì lè gbọ́n. Eléyìí tá à ń pe gbogbo sákìyèsí rẹ̀ náà ní. Ọlọ́run ní ká ẹni ká dì mú. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Bí ọba tiẹ̀ wá ní dìmọ́ Ọlọ́run kì í sèmi. Bí ọba ní dìmọ́ Ọlọ́run kì í sèmi. Tó bá jẹ́ pé nǹkan kan ló wà nídìí nǹkan kan ní, kò ní rí báyìí. Àmọ́ Ọlọ́run nìkan ni. Ọlọ́run nìkan ni. Ọlọ́run nìkan ni. Mo gbé títóbi fún ọ. Dákun má ṣáà gba pípolongo rẹ. Tá a bẹ̀rẹ̀ sí polongo wọ Ọlọ́run látòní lọ, tá a sì tún máa polongo rẹ hatta yawmal Qiyamah. Torí polongo Ọlọ́run náà bàbá wa polongo tí a fi ṣẹ́kù dùn ní. Ẹ polongo Ọlọ́run kó lè sẹ́yìn kù. Wa tarakna alayhi fil akhirin. Tánàbí Ọlọ́run bá jẹ́ ọ̀kan, Ọlọ́run láṣẹ́kù. Fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Tí wọ́n bá jẹ́ méjì, a ní Musa wa Harun, a ní wa tarakna alayhima fil akhirin. Àṣà méjèèjì kù sá sọ́lọ́ wa sẹ́wọ̀n kù. Tí wọ́n bá jẹ́ mẹ́ta, a ní Ibrahim wa Musa wa Isa wa Ishaq wa Yaqub wal asbat wa tarakna alayhim fil akhirin. Aláṣẹ wọn kù. Kí wọ́n ló fi parí gbogbo rẹ̀? A ní inna kadhalika najzil muhsinin. Báwo Ọlọ́run ṣe máa ṣẹ̀san rí fáwọn ẹni tí ń ṣe dáadáa nù. Ọlọ́run yìí ṣalájẹgbé o. Kìí sí ọjà rà, kìí sì sí ọjà san. Ìwọ ni ọmọ tó fẹ́ rà lọ́dọ̀ Ọlọ́run, kò sì mọ irú owó tó gbà. Ṣùgbọ́n kò ní ṣàbòsí fẹ́ni kankan. Ma yubaddalu qawlu alayya wa ma ana bizallamin lil abid. Ọ̀rọ̀ tí mo ti sọ, mo ti sọ náà ní nǹkan kan ò lè yí padà torí èmi ṣàbòsí fẹ́ rú. Ọlọ́run ní ṣàbòsí fẹ́ rú kankan. So òǹkàlùkù dì mọ́ Ọlọ́run tán yányà, ó dì mọ́ Ọlọ́run tán pátápátá. Ọlọ́run dákun ṣàgbà ọpẹ́ wa. Ọlọ́run àjọ kan sọ Ọlọ́run, Ọlọ́run àti tóbi Ọlọ́run. Gbogbo nǹkan ní máa ní sábàbí o. Àlùfáà ní fa àtìbá àsábàbà, thumma àtìbá àsábàbà. Ẹ dákun, Bóòlù yẹn ṣe fẹ́ lò gbèsè ayé tó ní lo Quran? Nígbà táwọn àjẹnú gan gbọ́ Quran tí wọ́n ní inna sami'na Quran àjàbá. Áà, irú ọ̀rọ̀ wo lélẹ̀? Tí n bá ka Quran nígbà míì, màá mọ̀ wò pé Ọlọ́run o, ó sì yóò sì mọ tuntun lára èèyàn. Nahnu inna nazzalna al-Quran. Tó Ọlọ́run bá ń ṣàdúró jẹ́ nìkan ká wa Ọlọ́run àjọ kan sọ Ọlọ́run. Nígbà tá a kí Ọlọ́run tán, tá a yin Ọlọ́run tán, tá a gbé títóbi fọlọ́run tán. Àwọn tó ti sábàbí ẹ jẹ́ á kí wọn. Téèyàn ò bá kí wọn, Ọlọ́run bí á lè rè pé kí ló dé tó fi kó sábàbí. Torí pé gbogbo nǹkan pátá lọ́lọ́run fi sábàbí fún. Lẹ́yìn òun nìkan tí ò ní sábàbí. Ọlọ́run nìkan ni ò ní sábàbí. Ọlọ́run nìkan ni. Kódà tá a bá sọ pé ìmọ́lẹ̀ Ọlọ́run, Ọlọ́run gan ìmọ́lẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, sábàbí ìmọ́lẹ̀ Ọlọ́run náà lọ́lọ́run. Wá sí tọ́lọ́run dá pátá tí ò ní. Ọwọ́ ajúwe wa pé tá a bá ti ń dúpẹ́ fún un, ká dúpẹ́ lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ òní sábàbí. Àníṣkòrí wáyé rẹ̀. Bóbi ṣe jẹ́ onísábàbí fún wíwáyé rẹ̀ ní gbogbo oore tó ní kálukú ọmọ bá pàdé láyé lọ́lọ́run ó máa ṣe òbí kọ̀ọ̀kan fún un látara oore wọn tó sì gbọdọ̀ dúpẹ́ fún wọn. Ìdúpẹ́ mi bẹ̀rẹ̀ láti His Imperial Majesty, the indefatigable king, the king with the supreme honor and prestige, a most outstandingly humble king. Àwa láì kábíyèsí wa dáa títóbi Ọlọ́run ló fi sẹ̀rí kọ́lọ̀ dákúnṣe jẹ́mi wọn ó gùn fún wa. No, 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 Ọlọ́run ò wọlé adédé àsìkò yìí báwa lọ́rẹ̀ ní kábíyèsí kọ́ ṣàlékún dáadáa fún wa. Gbogbo dáadáa tí ń bẹ láyé tí wọ́n ń béèrè lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ṣe fún wa. Kọ́dé èyí tó kù tí wọn ò béèrè, Ọlọ́run fi lọ̀ wọ́n pé à eléyìí náà tún wà lọ́dọ̀ mi nínú dáadáa, béèrè kí n fún ọ. Ọ̀dà ká tó wá sọ pé wọn ò tó béèrè, Ọlọ́run tún bùn wọn. Ọlọ́run àti tóbi Ọlọ́run torí pé wọ́n ṣe dáadáa fọ́lọ́run púpọ̀. No, wọ́n ṣe dáadáa fọ́lọ́run púpọ̀. Ọlọ́run èyí sì lọ ẹ̀san ẹni tó bá ṣe dáadáa láre. Àìkú ní inna Allaha la yazlimu mithqala dharratin wa in takun hasana yudha'ifha wa yu'ti min ladunhu ajran 'azima. Gbogbo ẹni wá ṣe dáadáa bí ọmọ náà gún, Ọlọ́run ní òun ó ṣe àlékún oore òun. That is number one. I will multiply the favours. Number two, wa yu'ti min ladunhu, oore kan tó wà ń bẹ lọ́dọ̀ òun Ọlọ́run tó ń ó tún fún tó ń gan ọmọ tí ó máa ń pa ẹ̀. Ọlọ́run bá ṣe sáré fún kábíyèsí wa. Ọlọ́run bá ṣe sáré fún kábíyèsí wa. Ọlá àjọ kan sọ Ọlọ́run. Al-Qur'an ní lilladhina ahsanu al-husna wa ziyada wala yajharu wujuhahum qatarun wala dhilla ulaika ashabul janna hum fiha khalidun. Fún gbogbo ẹni tí ń ṣe dáadáa, dandan ni. It is established. Nobody can deny that. Pé ẹnìkan wá ṣe dáadáa, wọ́n máa sọ pé dáadáa wọ́n máa jẹ́ tiẹ̀. Àdéhùn Ọlọ́run ni. Àdéhùn Ọlọ́run ni. Ọlọ́run gbogbo ẹni tí ń ṣe dáadáa, nígbà bá dáadáa lọ́n padà fún wọn, ó tún wá fún lé ní ẹ̀. Ọlọ́run dákun wá ṣe dáadáa fẹ́ nǹkan kan wa. Ọlọ́run ò báwa lọ́rẹ̀ ní kábíyèsí, báwa lọ́rẹ̀ ní olórí nínú àlàáfíà, nínú ọlá ńlá àti gbogbo àwọn tí wọ́n máa ń ṣèjọba. Ọlá àjọ kan sọ Ọlọ́run. Ọpẹ́ lòní dá sí. Ẹ̀rí pé nígbà Ọlọ́run tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọpẹ́. Kò ní mo dúpẹ́, kò ní ẹ dúpẹ́, ó ní ọpẹ́ is established. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run ní kọ́pẹ́ ó máa rinlẹ̀ fún òun Ọlọ́run tó ní gbogbo ẹ̀dá. Wàláhì, àfi kéèyàn ò dúpẹ́ fẹ́ni tí ó ṣe dáadáa fún yẹn. Kódà mo lérò pé ẹ̀tọ́ rẹ ni tí ọba fún wọn kọ́. It is not in your possession. And something might be in your possession and might not be in your ownership. And something might be in your ownership and at the same time might not be in your possession. Ó lè ní nǹkan kó má wà lọ́dọ̀ ẹ̀, ó lè wà lọ́dọ̀ ẹ̀ kó má jẹ́ pé wọ́n ló ní. There are so many rights. Ọlọ́run ní fún yàn ní gbogbo nǹkan téèyàn ní. Àlùfáà ní fama bikum min ni'matin faminallah. Whatever that you have as a favour, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ó sì gba àwọn kan sí sábàbí. Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí o. Ọlọ́run àjẹ́ kan sọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà la dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n tó sábàbí. Starting from the screening committee, wọ́n gbìyànjú o, orí olóhùn ọ̀fọ̀rùn dúró o, wọ́n gbìyànjú gan-an, wọ́n gbìyànjú gan-an. Látòrí Professor Tanuma wo tí wọ́n jẹ́ chairman screening committee, bàbá wo tún mọ̀lẹ́ that man. Well, I'd rather keep silent on him because he did the unthinkable. May God continue to bless you, Otumale.
Ọlá tóbi Ọlọ́run kó sì máa lé àwọn náà gbìyànjú. Bàbá àpárapọ̀ yìí wọ́n gbìyànjú gan. She was that, he was there. Gbogbo ọmọ jílé ọba àti gbogbo ẹni àjọ tẹ̀lé wa, mo kí yín, Ọlọ́run bá mi kí yín jù báyìí lọ. Sheikh Daoud Igi Ogun, no, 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 tí ẹ bá ṣe dáadáa kéèyàn sọ, kéèyàn ṣe dáadáa kéèyàn sọ. Ọlọ́run nìkan ló tó lẹ́lẹ́sàn tí ó sọ dáadáa fẹ́ni tó ṣe dáadáa. Tọ́lá ẹni tí wọ́n ṣe dáadáa fún dáadáa má mọ̀ pé dáadáa lèèyàn ṣe, ṣùgbọ́n ó pa tó ní dáadáa dáadáa mọ̀, ó dàbí ẹni tí dáadáa ń bẹ lọ́dọ̀ ẹ̀ bá mọ̀ pé dáadáa ni. All the screening committee pátápátá, Ọlọ́run bá mi san wọ́n lẹ́san rẹ̀. Ọlá àjọ kan sọ̀rọ̀ gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, all the Muslim organizations within Oyo and outside Oyo, may God continue to bless you. Bẹ̀rẹ̀ látòrí Muslim community Ọ̀yọ́, League of Imams and Alfas Ọ̀yọ́, àti gbogbo àwọn tí mi ò lè dákọ, Ọlọ́run bá mi sáré sáré. Ààrẹ mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ àmì Ọ̀yọ́ kan ní mọ̀kànlẹ́ wọn wà mí, Ọlọ́run bá mi sáré sáré. Ọlá àjọ kan sọ Ọlọ́run, ọlá àti tóbi Ọlọ́run. Béèyàn bá dá kò ní jẹ́ kọ́ wọ́n tó dáa nìkan ní ó máa yóò dá fáwọn yóò kúrò ẹ̀ pé á Ọlọ́run sí dáadáa fọlágbájá. Gbogbo àwọn tí wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹrú Ọlọ́run, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wa. I will not miss the opportunity of actually appreciating those who actually attend this first khutbah today. In the person of the academic chief missioner, Malam Adepoju, may God continue to be with you. Ọlọ́run sẹ́yìn lẹ́sàn-án rẹ̀ o, ọlá ìjọ kan ṣoṣo Ọlọ́run. The coordinator of the NACOMYO, Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sàn-án rẹ̀ o, ọlá ìjọ kan ṣoṣo Ọlọ́run. Aha! I would like to call the man Sheikh Hamza Oriyomi. I can remember the last time I met him. He was a Muslim to the core. Whatever thing about your sọ, ní tí wọ́n sọ fún mi lọ́jọ́ náà ní pé wàláhì orí Islam náà lórí lórí, and he was ready to defend Islam at all costs. And he has been doing it. Wọ́n wà fully engaged lónìí, wọ́n torí ẹ̀ wá síbí. Àwọn Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sàárẹ̀ o, ọlá àjọba sọ Ọlọ́run, ọlá àti tóbi Ọlọ́run. Gbogbo àwọn bàbá tó wà ní ọlọ́dà bá mi sẹ́yìn lẹ́sàárẹ̀. Bẹ̀rẹ̀ látòrí ilé wa àti ògbẹ̀rú bàbá wa tó jẹ́ mọ́gàjì, bàbá wa àgbà àti ikú fáyẹ̀ tó wọ̀ sí ìlú àti bàbá àkàmọ̀ sí kọ́ńtà mọ́sá sàn lẹ́sàárẹ̀, ọlá àjọba sọ̀rọ̀. Gbogbo àwọn bàbá àbá tí wọ́n jẹ́ mọ́gàjì nínú ilé pátá, tí wọ́n jẹ́ àgbàlagbà nínú ilé pátá, mo kí yín. I may not be able to mention names, please forgive me to skip the protocols. Ọlọ́wọ́ bá mi kí yín jù báyìí lọ, ọlá àjọba sọ̀rọ̀. Gbogbo àwọn tá a jọ gbìyànjú láti gbé ààyè, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run kúkú ti parí ẹ̀. Fakọ̀dáná fani ìmọ̀lẹ́kọ̀ Ọlọ́run lọ sọ pé èmi mọ́kọ́ sẹ̀bísìmọ̀ òbí kalẹ̀ àlà. Glorify the name of your Lord alladhi khalaqa, that created, fasawa, perfected, fakọ̀dára, ordained, fahada and guided. Ó ní choice. Yakhluqu Allahu ma yasha'u wa yakhtar ma kana lahul khiyara min amrihi. Ọlọ́run ní dání ti sáyẹn lẹ́sà bó ṣe wù ú. Ẹnì kankan ò ní choice láti sọ pé tọ́lọ́run ó ṣe ní. No, ma ashhadtuhum khalqa samawati wal ardi wala khalqa anfusihim wa ma kuntu muttakhidhal mudillina aduda. Ọlọ́run nígbà tó ń da yín òkú ẹnì kankan kọ́ wá jẹ́rìí pé ó yá wá wò mo sì fẹ́ ṣe àlámọ̀rí lágbájá. No, he was the one that did everything. So tẹ́lẹ̀ kan wá dé tó wá ní bó ṣe sàlámọ̀rí, Ọlọ́run ní kò ní choice. So kò ní ṣe ẹnì kankan ò ní ṣe nínú àlámọ̀rí èèyàn láyé àfọlọ́run. Ọlọ́run mo fi gbogbo àwọn tọ́lọ́run ní kó jẹ́ sábàbí oríire, kó jẹ́ sábàbí oríire. Ọlọ́run bá mi kí gbogbo yín pátápátá. Ọlá àjọmọ̀ sọ̀rọ̀, ọlá àtúntòbí Ọlọ́run, ọlá àlà hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́ẹ̀kan sí ẹ̀dá kan torí tọ́lọ́run. Ayé ti polúkúmuṣu gan, ayé ti dàrú, àwọn èèyàn ò kódà bí wọ́n rí Ọlọ́run ọ̀dà màá wọ́n mọ̀ pé Ọlọ́run ti dẹ̀gbẹ́ lójú wọn tí ayé wá dàbí òríjínà. Bẹ́ẹ̀ sì ní kò sí òríjínà kankan bì kan yàtọ̀ sọ́lọ́run. Lájẹ̀dí ló fi àlámì bá lùjàdìdò bí ìgbẹ́ tí wọ́n pọ̀ lọ́dà ìlàyé ti jẹ́ ẹ̀rọ pé yóò máa ṣe ṣáṣá lójú yẹn ni. Ẹ jẹ́ àdìmọ́ Ọlọ́run torí gbogbo àlámọ̀rí wa pátá àti fọkànbalẹ̀ wa àwọn Ọlọ́run ló sọ sí. Ẹ wò tábà pé wọn á ní hayya ala salat, kí láàbí kan rẹ̀ hayya ala falah. Ẹ wá kírun, ẹ tún wá sí kí ni àṣé oríire Ọlọ́run só márùn, àṣé oríire ẹ̀dá láyé àṣọlọ́run só márùn ni. Suratul Fatiha, Ọlọ́run iyyaka na'budu wa iyyaka nasta'in. So Òun Ọlọ́run nìkan ni ẹ máa sìn. Tẹ bá sìn ẹ wá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ta ni? Sọ́dọ̀ Ọlọ́run. Suratul Quraysh, Ọlọ́run fàlẹ́ àbúrò rọ̀bà hàdà bẹ́ẹ̀. Ẹ wọ́n lọ́n ṣe ń tò ọba tó mọ̀ ọ̀rọ̀ sọ̀tún máa táwọ̀ ọ̀ma gbọ́ sí Ọlọ́run tó nílé o àlẹ́bí amóni ọwọ́ àfàdúrà tẹ̀lé. Àjẹpọ̀ kọ̀kọ́ sìn náà kò tó béèrè kankan lọ́wọ́ rẹ̀. Òun ni ó sì ṣe nǹkan. Kódà bí èèyàn bá kọjú síbò míì, àyìnbá máa ti wáyé fàtàmà wájú ìlà Ọlọ́run náà ní bẹ́ẹ̀ tó. Ṣùgbọ́n sábà pé kìí ṣe tọ́lọ̀ ní ọkọjú sí lọ́kọjú sí, kò ní béèrè bọ́ bẹ́ẹ̀ títóbi Ọlọ́run fi sẹ̀rí. Kí ẹ̀ lè kọjú síbẹ̀ ní ìsìn tí mo lè kọjú, mo kọjú sí ìdí máa ṣe aláàbàgbà tẹ́tẹ̀ lèmi ọ̀dà sọ̀rọ̀ mọ̀ sí bí. No, fawalli wajhaka shatra al-masjid al-haram. Gbogbo àlámọ̀rí pátá ni ló ní ṣẹ́túrà tiẹ̀. Inú ọkọ̀jú sọ́lọ̀ yóò fi ìjọba lọ́dọ̀ Ọlọ́run. Tó bá tó àgbà tán lọ́kàn rẹ̀ fi balẹ̀. Ìfọkànbalẹ̀ ò síbi kankan àfi lára ayé máa ní o. Allah bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run wà níbi sọ fún wa àníṣe pẹ̀lú ìrántí Ọlọ́run lọ́kàn ó fi balẹ̀ inú Surat Muhammad. Ọba àlekọ́ ọlá ní alladhina amanu wa amilu salihati wa amanu bima nuzila ala Muhammadin. Subhanallah. Kaffara anhum sayyi'atuhum wa aslaha balahum. Ọlọ́run ní gbogbo ẹni tó bá nígbàgbọ́ sọ́lọ́run, tó nígbàgbọ́ sànàbí, tó ń ṣe dáadáa, tó nígbàgbọ́ sànàbí, wa amanu bima nuzila, tó wá nígbàgbọ́ lórí tá a sọ kalẹ̀ fànàbí, Ọlọ́run ní ìjọba yìí ló ń ṣe o. Number one, kaffara anhum sayyi'atuhum and continue to better his conditions. Àlámọ̀rí ẹ̀ ó sì máa dáa ni. Àlẹ́bí ní mùsùlùmí ò ní fi àná àtòní wéra wọn kọ́ wá rí bákan náà. Àgbèlè lọ àná wà dáa tòní lọ. Ọlọ́run ní àlẹ́bí ní kéde mùsùlùmí àfi kí òní rẹ̀ ó dáa ju àná lọ. Gẹ́gẹ́ bọ́lá náà ó ṣe dáa ju òní lọ. Ọlọ́run àdéhùn tó ṣe fún ànábì pé wọ́n máa yá ayọ̀ ànábì yú. Ìtọ́nà sọ fún ànábì ló hasbukallah. Ọlọ́run tó fún ọ wọ́n máa ní dábàá kẹ́mínà nàmí àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ọ. Tẹ̀lé ànábì ni kéèyàn fi lórí bẹ́ẹ̀. Láì tẹ̀lé ọ, subhanallah. Ọlọ́run ní kataballahu la aghlibanna ana wa rusuli inna Allaha qawiyyun aziz. Ànábì gbàgbé ẹ̀, mo ti parí ẹ̀ pé èmi àtàwọn ànábì mi àtàwọn tí wọ́n tẹ̀lé wọn ni wọ́n borí. Don't give yourself an unnecessary stress. O ò lè lépa ẹni Ọlọ́run bá nífẹ̀ẹ́ láyé láyé kó wọn ṣàkọjú sọ́lọ̀ tí màá bá ti ṣe alágbára kí náà tó kó ṣe kò sì rí wọn tí a fi ń tẹ̀lé. Kì í ṣe kó ló pa aláṣẹ, ọba tó ní wọn ló pa aláṣẹ tó yá wọ́n lóye. Mo tún padà sórí ọ̀rọ̀ His Imperial Majesty. Ọlọ́run bá wa ṣe dáadáa fún bàbá náà, Abdul Hakeem Owóadé Ẹlẹ́wẹ̀ẹ́tù wa àti gbogbo àwọn tí a máa ṣèjọba bẹ̀rẹ̀ láti orí olórí àti gbogbo tí a máa ṣèjọba. Àdìsí ìlẹ́ka ìtẹ̀ǹgà kọ́sẹ́ tí wọ́n parí ẹ̀ ṣé kọ́lọ̀ lápásá yọ sẹ́ni kọ̀ọ̀kan wa ọ̀là ìjọ kan ṣoṣo ọlọ́ ọ̀là àlà hawla wala quwwata illa billah. I'll just make this simple announcement. Inshallah. Kí èsì ìgbéraga, but protocol deserves it. Inshallah, from the moment I'm now saying this, it has become a law. Pẹ̀lú approval àti sanction àti blessing kábíyèsí. All the committees, let me repeat myself again, all the committees in this mosque hitherto tí wọ́n operate kó tó di pé mo di ní báyìí lónìí are hereby put in abeyance. So, I reconstitute the committee ní inshallah. Ó tó kúkú ṣeé ṣe kọjá pàrọ̀ tó wà bẹ́ẹ̀ náà ni ó padà wá, ṣùgbọ́n with a new signature and a new approval. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Yóò bá tún wọ́n kọ́ ni pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn tí ń ṣètò mọ́ṣáláṣí tẹ́lẹ̀, wọ́n ṣe dáa o, wọ́n ṣe dáa. Ṣùgbọ́n ẹ̀rọ pé àwọn alẹ́ Yorùbá wọ́n ní mọ̀jọ̀sẹ̀ lọ́dọ̀ yọ àìkí dàgbà mọ akémọ̀ rẹ̀. Tó téèyàn bá sì ti pé tó bá ṣe dáadáa, tó téèyàn bá ti pé tó bá ṣe dáadáa, ẹ̀rọ pé Ọlọ́run ó kì í akí wọn pé wọ́n ṣe ń gan. Tó jazakumullahu khairan. Àní ìsìláwà ní kí owó rẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. وعلى آله وصحبه وسلم. أستغفر ربي وأتوب إليه.